Dédé àsìkò yìí láti ìkànnì BGI TV. Ìròyìn àgbáyé ló ń dé sójú amóhùnmáwòrán yín lónìí tí í ṣe ọjọ́ 18 oṣù kẹrin ọdún 2022. Olúwatóbilọ́ba Fásùgbà lóníròyìn, Bẹ́ńbẹ́yẹ́kẹ́ ni wọ́n tún pè mí. Ṣáájú, ẹ̀gbọ́n àkókò tó wà nínú ìròyìn náà. Iléeṣẹ́ ọlọ́pàá nípínlẹ̀ Ògùn ti ráwọ́ tó ẹnìkan tó jí ọmọ méjì gbé nílé ìjọsìn. Ìránṣẹ́ Ọlọ́run kan ló ti sọ fáwọn orílẹ̀-èdè Nàìjíríà láti má ṣe tún gbàdúrà fúnrú èèyàn bíi ti ààrẹ Buhari. Àjọ akọ̀wé jàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn tá a mọ̀ sí HURIWA ni wọ́n ti sọ̀rọ̀ àlùfàǹsá sí gómìnà Zulum lórí bó ṣe ń kẹ́ àwọn agbésùnmọ̀mí. Olóyè kan nílùú Ìbàdàn ló ti ṣàlàyé àwọn ìgbésẹ̀ àgbé láti fi kojú ìpèníjà orílẹ̀-èdè yìí. Àwọn agbébọn ṣàbẹ̀wò sílé oúnjẹ kan, bẹ́ẹ̀ ni wọ́n sì digun jalè sí àwọn tó wà níbẹ̀. Ìyá ọmọkùnrin ọmọbìnrin kan eléyìí tó lọ ń sìnrú ìlú tí wọ́n jí gbé ló ti ké gbàjarè báyìí síjọba àpapọ̀. Ìjọba ìpínlẹ̀ Èkó ti sọ àgádágodo sílé ẹ̀kọ́ Chrisland eléyìí tí ń bẹ nípínlẹ̀ Èkó. Lágbọ́n tí ròyìn ilẹ̀ òkèèrè, àwọn aṣojú ilẹ̀ Amẹ́ríkà ti bẹnu àtẹ́ lu àdó olóró tílẹ̀ North Korea tó jù láti fi ṣe ìdánwò. Lọ́wọ́ kan lágbọ́n ti ròyìn eré ìdárayá, orílẹ̀-èdè Nàìjíríà ti ké sí àwọn agbábọ́ọ̀lù bíi 40 tí wọn yóò péjú pésẹ̀ fún ìdíje ti WAFU fáwọn agbábọ́ọ̀lù tí ò tí ì wọ 20 ọdún. Kí n tó kẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn, ẹ má gbàgbé o, lójú òpó YouTube wa, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ subscribe, kẹ́ like ẹ pín in fáwọn ẹlòmíín kí wọ́n lè mọ̀ ní tẹ̀ ń gbádùn nìkànnì yìí. Lójú òpó Facebook, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀. Lórí ti Instagram, ẹ tẹ gbàgede ìmọ̀ _22. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ ń wò lọ́wọ́ sàlẹ̀ amóhùnmáwòrán yín lẹ́tẹ̀ láti lè fi kàn sí yàrá ìpolongo ọjà wa. Ìròyìn ọ̀hún rèé lẹ́kùnrẹ́rẹ́. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn ló ti ráwọ́ tó ọkùnrin kan tórúkọ ẹ̀ ń jẹ́ Sakiru Fámúyíwá ní agbègbè Ìjẹ̀jà nílùú Abẹ́òkúta fún bó ṣe jí ọmọ méjì ọ̀tọ̀ọ̀tọ̀ gbé kúò nínú ilé ìjọsìn. Àfúrásì ọ̀hún ni wọ́n gbámú ṣìnkún lẹ́yìn ìgbà tí àwọn kan tètè ké gbàjarè sóde, eléyìí tí iléeṣẹ́ ọlọ́pàá tí ẹkùn Ìbàrà tí wọ́n sì tètè wá ní pápápá láti rawọ́ tó. Ìròyìn ṣàlàyé wípé ọmọkùnrin ọ̀hún ni wọ́n ní ó díbọ́n wọ inú ilé ìjọsìn lọ sí ẹ̀ka tó ń bójú táwọn ọmọdé nílé ìjọsìn lẹ́yìn ọ̀rẹ́yìn, tó sì gbé ọmọ náà nílé ìjọsìn kan tó ń jẹ́ Celestial Church of Christ Ìjẹ̀jà. Lọ́wọ́ kan ni wọ́n ṣàlàyé wípé ó bẹ̀rẹ̀ sí sá àsálà fẹ́mi ẹ̀ ní gbàràgbàrà táwọn èèyàn bẹ̀rẹ̀ sí ṣàkíyèsí. Lọ́wọ́ kan ni wọ́n ṣàlàyé síwájú wípé ọ̀kan nínú àwọn tó wáá jí ọmọ gbé ọ̀hún nìkan lọ́wọ́ bá. Iléeṣẹ́ ọlọ́pàá ló sì ti gbé ṣíkún. Kọmíṣánná ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn Láre Bánkọ́lé ló ti pàṣẹ lẹ́yìn ọ̀sọ́kà wípé kí ọkùnrin ọ̀hún kó lọ sí ẹ̀ka ìfimúfínlẹ̀ àti ìṣèwádìí lórí ọ̀rọ̀ ẹ̀. Ìránṣẹ́ Ọlọ́run kan ní orílẹ̀-èdè Nàìjíríà, ẹni tó jẹ́ pásítọ̀ àgbà nínú ìjọ kan tí wọ́n ń pè ní Awaiting the Second Coming of Christ Ministry, Adéwálé Gíwá, ló ti rọ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà láti má ṣe tún gbàdúrà fúnrú ààrẹ Muhammadu Buhari lọ́dún 2023 bí wọn ò bá tún fẹ́ kojú pọ̀npọ́nnáyànyà. Ó ṣe bẹ́ẹ̀ ṣàlàyé ọ̀rọ̀ nínú ọ̀rọ̀ ìkíni kú ọdún ti àjíǹde eléyìí tó fi sóde, tó sì ní orílẹ̀-èdè Nàìjíríà ló gba àsìkò yìí fún mímáa bójú wo ọjọ́ iwájú eléyìí tí yóò sanmọ́nà nípasẹ̀ adarí eléyìí tí wọ́n yóò yàn. Ó ṣàlàyé síwájú sí pé àwọn olóṣèlú Nàìjíríà kan ló jẹ́ pé ń ṣe ni wọ́n ń lépa ọdún 2023 tí wọn ò sì wo ìpèníjà sílẹ̀ Nàìjíríà kojú. Lọ́wọ́ kan ló tún fi àsìkò yẹn kí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà fún ti àsìkò pọ̀pọ̀ṣìnṣìn ọdún àjíǹde.
Àjọ akọ̀wé jàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn kan tí wọ́n ń pè ní Human Rights Writers Association of Nigeria, HURIWA, òun ló ti bẹnu àtẹ́lu gómìnà ìpínlẹ̀ Borno, Babagana Zulum, lórí bí ó ti ń kẹ́ àwọn agbésùmọ̀mí tó sì ń bọ̀ wọ́n, léyìí tó ní ó kù díẹ̀ káàtó sí ìlànà ìṣèdájọ́ òdodo. Ó ṣàlàyé pé ń ṣe ni ó máa ń ṣàmúlò bí ó ṣe ń ṣe ìforíjìní fún wọn àti àwọn nǹkan míì eléyìí tó jẹ́ àǹfààní táwọn agbésùmọ̀mí ọ̀hún ní lábẹ́ ìṣèjọba ẹ̀, léyìí tó ń fi hàn gẹ́gẹ́ bí ẹni tí kò fẹ́ràn àwọn aráàlú ètò. Wọ́n bẹnu àtẹ́lu gómìnà ìpínlẹ̀ Borno lórí àwọn akitiyan àti ìforíjìní eléyìí tó ń ṣe lẹ́yìn ìgbà tó jẹ́ pé àwọn agbésùmọ̀mí ọ̀hún wọ́n ti ṣekú pa ọ̀gọ̀rọ̀ àwọn ẹlẹ́sìn Kìrìsìtẹ́nì àti mùsùlùmí tó fi máwọn orílẹ̀-èdè Nàìjíríà nípínlẹ̀ náà. Ẹ̀wẹ̀, olóyè kan nílùú Ìbàdàn, Olóyè Adégbóyèga Adégòkè, òun ló ti ṣàlàyé ọ̀rọ̀ lórí ìpèníjà tílẹ̀ Nàìjíríà ń kojú láti ọ̀pọ̀ ọdún sẹ́yìn, tó sì wípé àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà nílò akitiyan ìṣọ̀kan àti àlàáfíà tó ti ìfọwọ́sowọ́pọ̀ pọ̀ kí wọ́n tó lè fẹ̀yìn àwọn ìpèníjà ọ̀hún janlẹ̀. Lára àwọn ìpèníjà ọ̀hún tó mẹ́nubà ní ìmẹ́ ètò ààbò, ìwà àjẹbánu àjẹyìrá tó fi mọ́ ọ̀wọ́n gógó nǹkan ọrọ̀ ajé tó mì lórí lọ́rùn àti ètò òṣèlú tí ò bẹ́gbẹ́ pé. Lọ́wọ́ kan ló ṣàlàyé pé àwọn orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti ń sọ ìrètí wọn nù lórí orílẹ̀-èdè wọn, eléyìí tí wọ́n ní Adégòkè òun ló ni wọ́n sì tún ṣàlàyé pé ó jẹ́ ààrẹ oníbọn balógun tìlú Ìbàdàn, tó sì sọ pé ó yẹ lásìkò yìí káwọn ọmọ ilẹ̀ Nàìjíríà ó túbọ̀ máa gbé àlàáfíà ró kí wọ́n sì wà nínú ìṣọ̀kan láti lè fi borí gbogbo àwọn ìpèníjà náà. Ó ṣàlàyé ọ̀rọ̀ yìí lásìkò tó ń kí gbogbo àwọn ẹlẹ́sìn Kìrìsìtẹ́nì fún ti ọdún àjíǹde eléyìí tó ń lọ lọ́wọ́, tó sì ní kí wọ́n máa wo àwòkọ́ṣe Jésù Kristi. Àwọn agbébọn wọ́n lọ ṣàbẹ̀wò lóníjọ́ńjẹ̀jẹ̀ sí ilé oúnjẹ kan lásìkò ọdún tí àjíǹde tí ń lọ lọ́wọ́. Ìròyìn ṣàlàyé pé àwọn agbébọn kan tẹ́nikẹ́ni ò mọ̀ rí ni wọ́n lọ ṣe àkọlù sí ilé oúnjẹ kan léyìí tí wọn ò sì ṣèpalára fún ẹnikẹ́ni níbẹ̀, àmọ́ tí wọ́n ṣe bẹ́ẹ̀ já àwọn èèyàn tí wọ́n bá ń bẹ̀ lólè, eléyìí tó jẹ́ àwọn èèyàn tó wá ṣe fàájì ara wọn nílé oúnjẹ ọ̀hún. Èyí gan ni wọ́n gbé sójú òpó ayélujára ti Facebook nípasẹ̀ ẹnìkan tí ń jẹ́ Like Orji, níbi tó ti sọ wípé kò sẹ́nikẹ́ni eléyìí tí wọ́n ṣekú pa, bákan náà ni wọn ò yin ìbọn lu ẹnikẹ́ni. Lọ́wọ́ kan náà ni wọ́n ní iléeṣẹ́ ọlọ́pàá nípínlẹ̀ ọ̀hún ni wọ́n tètè kó àwọn ohun ìjà ogun lọ sí agbègbè náà láti lè fi mú kí àlàáfíà kó wáyé. Lọ́wọ́ kan náà, ìyá ọmọbìnrin kan eléyìí tó fẹ́ lọ sìnrú ìlú tí wọ́n sì jí gbé lópòópónà Àbújá sí Kaduna ní ọjọ́ 21 oṣù kẹta ọdún tá a wà nínú ẹ̀ yìí nìròyìn ṣàlàyé pé ìyá ọmọbìnrin ọ̀hún tó pẹ̀ ń jẹ́ Faith Onoriode, ẹni tí lọ ń sìnrú ìlú yìí tí wọ́n jí gbé nìyẹn ti ń rawọ́ ẹ̀bẹ̀ síjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà láti tètè wá ìdáǹdè sílẹ̀ fún un kúò lọ́wọ́ àwọn tó jí gbé. Orúkọ ìyá ọmọbìnrin tó fẹ́ lọ sìnrú ìlú ọ̀hún ni abilékọ Roseline Onoriode, eléyìí tó bá àwọn oníròyìn sọ̀rọ̀ tó sì bẹ̀rẹ̀ sí fi àìdùnnú rẹ̀ hàn dé lórí ìjínigbé eléyìí tó wáyé sí ọmọ òun, tó sì ń béèrè fún ìgbésẹ̀ ìjọba lóní kánmọ́nkóbó láti tú u sílẹ̀. Ìjọba ìpínlẹ̀ Èkó ló ti sọ àgádágodo sẹ́nu ọ̀nà ilé ẹ̀kọ́ kan eléyìí tí wọ́n ń pè ní Chrisland Schools tí ń bẹ nípínlẹ̀ Èkó, léyìí tí kò sì tí ì lọ́jọ́ kan gbèdéke. Ìròyìn ṣàlàyé ẹ̀ síwájú wípé látàrí àwọn ọ̀rọ̀ kan tó ṣẹ́yọ lórí ìbálòpọ̀ eléyìí tí wọ́n ní àwọn akẹ́kọ̀ọ́ ilé ẹ̀kọ́ ọ̀hún tí wọ́n wù níwà lásìkò tí wọ́n rin ìrìn àjò lọ sí Dubai, gẹ́gẹ́ bí àwọn iléèwé kan ti ṣe. Lọ́wọ́ kan ni wọ́n ṣàlàyé pé iléeṣẹ́ ìjọba ìpínlẹ̀ Èkó ló ti pàṣẹ ọ̀hún nínú àtẹ̀jáde eléyìí tí wọ́n fi sóde fóníròyìn lónìí, tí wọ́n sì ní kí ìwádìí tó gbọ̀ngbọ́n kó bẹ̀rẹ̀ lórí ọ̀rọ̀ iléèwé náà Láti lè fi mọ ibi ọ̀rọ̀ yóò já sí àti kí wọ́n lè fojú àwọn tọ́rọ̀ bá kàn tó láǹbà pa níwájú òfin. Ìròyìn ilẹ̀ òkèèrè. Àwọn aṣojú ilẹ̀ Amẹ́ríkà ni wọ́n ti bẹnu àtẹ́ lu àdó olóró eléyìí tí ilẹ̀ North Korea ń dánwò, léyìí tí wọ́n ní ojú tí ó kù díẹ̀ káàtó. Lọ́wọ́ kan ni wọ́n ṣàlàyé pé ilẹ̀ North Korea òun ló ju àdó olóró kan láti fi ṣe ìdánwò àyẹ̀wò sí eléyìí àdó olóró kan tí wọ́n ṣẹ̀ ṣe, eléyìí tí wọ́n sì wí pé ojú tó kù díẹ̀ káàtó tí ó sì bá àwọn ìlànà òfin eléyìí tó wà nílẹ̀ tí ò bá mu tó. Ìròyìn eré ìdárayá. Orílẹ̀-èdè Nàìjíríà ti ké sí àwọn agbábọ́ọ̀lù 40 tí ọjọ́ orí wọn ì tí wọ 20 ọdún fún ti ìdíje ti WAFU eléyìí tí wọ́n ní wọ́n yóò ti kópa ní Niamey tí ṣe olú ilẹ̀ orílẹ̀-èdè Niger. Ìròyìn ṣàlàyé wípé àwọn amúlé mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀, àwọn tí yóò ní àárín gbùngbùn mú lórí pápá 12, tó ń ti àwọn tó wà lọ́wọ́ wájú míì ní 17 àti àwọn tí ó wà lọ́wọ́ wájú pátápátá tí wọ́n jẹ́ méje níye. Wọ́n ṣàlàyé pé wọ́n ti ké sí wọn láti wá péjúpésẹ̀ sílùú Àbújá lónìí tó ń ti ìwé ìrìnnà wọn kó tó di pé wọn yóò gbéra pa, gẹ́gẹ́ bí àgbéta tí akọ̀wé ìgbìmọ̀ náà tó fi sóde, Aliyu Ibrahim, òun ni wọ́n ti fèyí léde. Èyí lópin ìròyìn àgbáyọ afúntidédé àsìkò yìí. Ẹ gbọ́ àwọn kókó náà ẹ̀ lẹ́ẹ̀kan sí kí n tó lọ. Mo ti kà á fún yín wípé iléeṣẹ́ ọlọ́pàá ráwọ́ tó ọkùnrin kan nípínlẹ̀ Ògùn tó ń fẹ́ jí ọmọ méjì gbé kúrò nínú ṣọ́ọ̀ṣì. Ẹ̀rí gbọ́ wípé Pásítọ̀ Gíwá ti sọ fún ọmọ Nàìjíríà láti má ṣe tó gbàdúrà fúnrú ààrẹ Buhari. Mo kà á fún yín wípé àjọ Huriwa ti bẹnu àtẹ́lu gómìnà Zulum lórí bí ó ṣe ń ṣèkẹ́ṣègẹ̀ àwọn agbésùnmọ̀mí. Mo tún mú wá fún yín wípé olóyè kan lù Ìbàdàn ló ti ṣàlàyé àwọn ọ̀nà àtọ̀ láti borí ìpèníjà tó ń bá orílẹ̀-èdè fínra. Ẹ̀rí gbọ́ wípé àwọn agbébọn lọ ṣàbẹ̀wò sílé oúnjẹ tí wọ́n sì já àwọn tí wọ́n bá ń bẹ̀ lólè. Mo mú wá fún yín wípé ìyá ọmọbìnrin kan tó fẹ́ lọ sìnrú ìlú ló ti fi gbé ta lẹ́yìn ìgbà tán jọ́mọ rẹ̀ gbé. Mo tún kà á fún yín wípé ìjọba ìpínlẹ̀ Èkó ti ṣàgádágodo sílé ẹ̀kọ́ Chrisland eléyìí tí ń bẹ nípínlẹ̀ Èkó. Mo tún mú wá fún yín lágbọ́n ti ròyìn ilẹ̀ òkèèrè wípé àwọn aṣojú ilẹ̀ Amẹ́ríkà ti bẹnu àtẹ́ lu àdó olóró eléyìí tí wọ́n lò láti fi ṣe àyẹ̀wò tilẹ̀ North Korea gẹ́gẹ́ bí ohun tí ó kù díẹ̀ káàtó. Ẹ̀tún rí gbọ́ lágbọ́n ti ròyìn eré ìdárayá pórílẹ̀-èdè Nàìjíríà ti ké sáwọn agbábọ́ọ̀lù bíi 40 níye tọ́jú orí wọn ò tí pógún ọdún fún ti ìdíje eléyìí tí ó wáyé láìpẹ́. Èyí lópin ìròyìn àgbáyé wa. Ẹ má gbàgbé ojú òpó YouTube, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ subscribe, ẹ like, ẹ pín fáwọn ẹlòmíín kí wọ́n máa tẹ̀ ń gbádùn níkànnì yìí. Lójú òpó ti Facebook, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀. Lórí ti Instagram, gbàgede ìmọ̀_22. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ eléyìí tẹ̀ ń wò tó ń lọ lọ́wọ́ ìsàlẹ̀ amóhùnmáwòrán yìí lẹ́tẹ̀ láti lè fi kàn sí yàrá ìpolongo ọjà wa. Èyí lópin ìròyìn. Olúwatóbilọ́ba Fásùgbà ló kàròyìn. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ ni wọ́n ń pè mí. Àsìkò pọ̀pọ̀ ṣìnṣìn ọdún àjíǹde o. Ó dìgbà kan náà.
Oh, na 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 na. If you want to know what's going on in city, or you want to listen to the latest news and gist, no stress, oh, just tune to BGI TV. BGI TV, you are one in a million.